Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
I'm the bunch or skippers like my Jamaican friends call me Capella, like my South Africans call me the Coco Master. Ẹ káàbọ̀ sórí ètò yìí o, kí lẹ ra yín gbọ́, kí lẹ rí gbọ́, kí lẹ fẹ́ tún gbọ́ lórí eléyìí tó touch the die, tẹ́ bá touch ẹ̀.
الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
Nísìnyí báyìí, a lọ síbi ká ṣe àtàhàmì àtàfíìs. Ọmọ tàbí ìyá fẹ́ wá ìṣọ́ fún ọmọ tàbí ọmọ tàbí ìyá fẹ́ wá ìṣọ́ fún grandma. Ẹ bá kún fún bàbá ọlọ́run Òkóyà. A fẹ́ wá ìṣọ́ fún ọmọ tàbí àwọn àlùfáà wa tó bọ̀ wá ṣe ìṣọ́ náà.
Adúpẹ́ fún Ọlọ́run, ayé Ànábì wa Muhammad. Lẹ́yìn Ọlọ́run àti ànábì ta kí akí àwọn tó jẹ́ kí adọ́lọ́run mọ̀, tó jẹ́ ká mọ bí ẹ ṣe ń sin Ọlọ́run látòrí bàbá wa àgbà Mọ̀lánà Sirrul Faida, Mọ̀lánà Shamsa Salman Agbẹ́gbẹ́ radiyallahu ta'ala anhu. Ọlọ́run bá a ṣe àlékún kẹ́ wọn, bí a ṣe àlékún kẹ́ wọn. Sayyidina Muhammad al-Fatih lima خاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله وصحبه اللهم صل على وقل على لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك وعلى آله وقد اللهم صل على وقل على لما سبق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله وقدر المقدار العظيم. Àwa ti bá ìṣọ́ délẹ̀.
Goddaughter mi ló bímọ Lára, so àwa ṣe kò mọ àwa big mummy yẹn, so àti jẹ àti mú àti wà alright. Àbọ̀pá ní ká má rí wọ́n bọ́ wa ń bí lórúkọ Jésù. Àti mọ̀ bẹ̀rẹ̀ ọmọdé yà ní mò pin ẹ̀. Ilé tó wá wọ̀ náà, ilé owó ló máa jẹ́, ilé ọlá ló máa jẹ́. Bó ṣe wá wọlé Lára lẹ́yìn kò wá ní mú bànújẹ́ wá bá wọn ní ilé wọn o, lálàáfíà gbogbo wọn máa wà. Àdúrà tèmi nìyẹn.
Ọlọ́run tó tẹ̀lé níbi eré ìtàgé yìí ayé mọ̀ ọ́ dáadáa wọ́n ti wọlé gan ẹ̀fọ́ ọ̀pọ̀ wọlé yìí pẹ̀lú Ọlọ́run tẹ̀ bí pẹ̀lú Ọlọ́run ògùn ẹ̀bẹ̀ sí kú wọ. Ògùn ẹ̀bẹ̀ sí kú wọ. Ògùn ẹ̀bẹ̀ sí kú wọ. Wọ́n lè mọ yín. Àtàwọn òbí tí wọ́n lọ́wọ́ dà pa wọ́n ẹ bá sábì fún ọlẹ́ kan náà. Ẹ bá sábì fún ọlẹ́ kan náà. Ìyá ọlọ́mọ ọmọ ẹgbẹ́ fún gama. Ìyá ọlọ́mọ pẹ̀lú ògbọ́nà ògbó yín pẹ̀lú ògbọ́nà yóò mọ̀ tó sì báyìí lọ. Ìyá ọlọ́mọ tó ọlọ́mọ bẹ́ẹ̀ iṣẹ́ kan ṣe ní bínú. Ẹ bá gbọ́dọ̀ ní báyìí. Èmi làbúrò àbọ̀ ṣáájú pẹ̀lú ògbọ́nà ọmọ yìí kò ọmọ yìí ò ní kú láyé. Ìwọ́n náà tó ọmọ náà pẹ̀lú ẹ̀gbẹ́ ọmọ tẹ́lẹ̀ ò ní kú láyé. Wọ́n wà yọ̀ gírí lápò yọ̀ gírí lápò ní àwọn ẹ̀ wọ́n tẹ̀ ọ́ lọ́yọ̀ yìí. Wọ́n náà jáde má fi lẹ́yìn kan ọmọ tó wẹ̀ má fi lẹ́yìn kan ọmọ tẹ̀lé ò ní kú láyé. Wọ́n náà jáde lẹ́ẹ̀kan náà wọ́n tó ń gbọ́ mi pẹ̀lú ògbọ́nà ọ̀rọ̀ ní mọ̀sán. Wọ́n náà fọwọ́ kiri síbẹ̀ fọwọ́ kiri sí. Ó dá bí ọmọ ìdílé kan wọ́n fi lẹ́yìn kan. Àwọn àwọn black black yẹn dọ́gba ilé kan. Lẹ́yìn lẹ́yìn kan sọ́kọ́ ọmọ ní. Ẹlọ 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 níyẹn ẹ̀hẹ́ ẹ̀ bá yẹ kùsùn bẹ́ẹ̀ ẹ̀hẹ́ ẹ̀sìn wà báyìí ẹ̀sìn ẹ̀sìn ẹ̀yọ fún mi ní o ẹ̀sìn ẹ̀jẹ̀ ẹ̀lọ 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 ẹ̀jẹ̀ tiẹ̀ lọ ẹ̀lọ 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 pẹ̀lú ọ̀gbọ́n ẹ̀mí mọ̀sálẹ́ ọmọ lẹ́yìn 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 òkìkí ọmọ kùsùn ní sábò sábò àkíní sábò
Àwa ti bá ìṣọ́ délẹ̀.
Goddaughter mi ló bímọ Lára, so àwa ṣe kò mọ àwa big mummy yẹn, so àti jẹ àti mú àti wà alright. Àbọ̀pá ní ká má rí wọ́n bọ́ wa ń bí lórúkọ Jésù. Àti mọ̀ bẹ̀rẹ̀ ọmọdé yà ní mò pin ẹ̀. Ilé tó wá wọ̀ náà, ilé owó ló máa jẹ́, ilé ọlá ló máa jẹ́. Bó ṣe wá wọlé Lára lẹ́yìn kò wá ní mú bànújẹ́ wá bá wọn ní ilé wọn o, lálàáfíà gbogbo wọn máa wà. Àdúrà tèmi nìyẹn.
Ọlọ́run tó tẹ̀lé níbi eré ìtàgé yìí ayé mọ̀ ọ́ dáadáa wọ́n ti wọlé gan ẹ̀fọ́ ọ̀pọ̀ wọlé yìí pẹ̀lú Ọlọ́run tẹ̀ bí pẹ̀lú Ọlọ́run ògùn ẹ̀bẹ̀ sí kú wọ. Ògùn ẹ̀bẹ̀ sí kú wọ. Ògùn ẹ̀bẹ̀ sí kú wọ. Wọ́n lè mọ yín. Àtàwọn òbí tí wọ́n lọ́wọ́ dà pa wọ́n ẹ bá sábì fún ọlẹ́ kan náà. Ẹ bá sábì fún ọlẹ́ kan náà. Ìyá ọlọ́mọ ọmọ ẹgbẹ́ fún gama. Ìyá ọlọ́mọ pẹ̀lú ògbọ́nà ògbó yín pẹ̀lú ògbọ́nà yóò mọ̀ tó sì báyìí lọ. Ìyá ọlọ́mọ tó ọlọ́mọ bẹ́ẹ̀ iṣẹ́ kan ṣe ní bínú. Ẹ bá gbọ́dọ̀ ní báyìí. Èmi làbúrò àbọ̀ ṣáájú pẹ̀lú ògbọ́nà ọmọ yìí kò ọmọ yìí ò ní kú láyé. Ìwọ́n náà tó ọmọ náà pẹ̀lú ẹ̀gbẹ́ ọmọ tẹ̀lé ò ní kú láyé. Wọ́n wà yọ̀ gírí lápò yọ̀ gírí lápò ní àwọn ẹ̀ wọ́n tẹ̀sán lọ́yọ̀ yìí. Wọ́n náà jáde má fi lẹ́yìn kan ọmọ tó wẹ̀ má fi lẹ́yìn kan ọmọ tẹ̀lé ò ní kú láyé. Wọ́n náà jáde lẹ́ẹ̀kan náà wọ́n tó ń gbọ́ mi pẹ̀lú ògbọ́nà ọ̀rọ̀ ní mọ̀sán. Wọ́n náà fọwọ́ kiri síbẹ̀ fọwọ́ kiri sí. Ó dá bí ọmọ ìdílé kan wọ́n fi lẹ́yìn kan. Àwọn àwọn black black yẹn dọ́gba ilé kan. Lẹ́yìn lẹ́yìn kan sọ́kọ́ ọmọ ní. Ẹlọ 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 níyẹn ẹ̀hẹ́ ẹ̀ bá yẹ kùsùn bẹ́ẹ̀ ẹ̀hẹ́ ẹ̀sìn wà báyìí ẹ̀sìn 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 fún mi ní o ẹ̀sìn ẹ̀jẹ̀ ẹ̀lọ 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 ẹ̀jẹ̀ tiẹ̀ lọ ẹ̀lọ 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 pẹ̀lú ọgbọ́n ẹ̀mí mọ̀sálẹ́ ọmọ lẹ́yìn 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 òkìkí ọmọ kùsùn ní sábò sábò àkíní sábò
Àti sì ní ẹmú ọ̀sà ìyẹn ńlá ni wọ́n ẹmú wa ìyẹn lọ́mọ ní kẹgbà àwọn kan mẹ́mẹ́ oníkẹ́ wá gbà oníkẹ́ wá gbọ́ àwọn kan yẹn oníkẹ́ wá gbà wọn yẹn pè pè yẹ àwọn ọkùnrin àwọn ènìyàn ti bọ̀ àwọn ènìyàn lọ́wọ́ fìlà yẹn oníkẹ́ wá gbà ẹ̀hẹ́ ká sọ pọ̀ mọ́ wàláhì àwọn afọ àkọlọ́ fìlà yẹn bẹ́ẹ̀ àwọn lọ́wọ́ ni wọ́n ṣe ẹ̀ oníkẹ́ wá gbà.
Wọ́n yẹn máa bọ̀ bẹ́ẹ̀ ni wàláhì.
ẹgbọ́ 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 ẹ̀ fún ọ̀rọ̀ tàṣán lọ jísílẹ̀ ẹ̀mọ jísílẹ̀ ọ̀rọ̀ jísílẹ̀ ọ̀rọ̀ tàṣán náà ni lẹ́yìn ẹ̀kọ́ náà gbọ́ náà ògùn ọmọ ògùn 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 ògùn.
Wọlé ọ̀pẹ̀ yẹn. Bàbá yẹn.
Ẹ máa bọ̀.
Ọ̀lá ẹ káàbọ̀ káàbọ̀.
Wàláhì. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Ẹ bí ẹ sọ àmín náà.
Àmín.
Ẹ sọ àmín náà.
Àmín.
Ẹ wọ ẹ wọ ẹ wọ. Wọ́n ti bọ̀.
Ẹ máa bọ̀ wá fúnra yín. Wàláhì.
Lẹ́yìn lẹ́yìn àwọn ní ẹsẹ̀.
Wàláhì nọ́mbà mi.
Àwọn ọlọ́pàá yìí wọ́n láti wọ́n bọ̀ wọ́n. Lẹ́sìn báyìí àwọn ọmọ sọ̀rọ̀ wọn lẹ́ẹ̀kan náà. Ẹ mú wọn lẹ́ẹ̀kan náà. Ẹ máa wọ àwọn fọ́ọ̀nù mẹ́ka sí.
Àfáàní sí ìyá yìí.
Àbá lẹ́sìn báyìí àwọn ọmọ sọ orúkọ wọn lẹ́ẹ̀kan náà. Àbọ̀ àbọ̀ máa sọ orúkọ wọn náà, wọ́n sì máa ṣe wọ́n àṣìṣọ́kí. Bí wọ́n sì máa wọ́n sì yọ wọn fọ́ọ̀nù mẹ́ka sí. Wọ́n àṣeyìí أبوى الأمير كل بلد وخيا مولانا الشيخ أبو الفتاي أبو القاضي الأمير كل فحلا وسهلا ومرحبا بكم.
بسم الله الرحمن الرحيم. ربنا إنك جامع الناس.
Sallallahu alayhi wa sallam kò sákòókò mọ́. Jọmọ ìdájọ́ ń bá Nabi Muhammad.
وسلم.
Àfa wa àgbà. Ọ̀gá olóore wa. Bàbá tí gbogbo ayé máa ká ní bàbá tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Bàbá wa tí wọ́n jẹ́ Mọ̀lánà Sheikh Muhammad Jami Ajadi Sanusi Ayatollah.
Ìlú màkà. Ramallahu hayata Sheikh.
Bàbá wa àmì Ọlọ́run. Wọ́n máa sọ nǹkan kan fún wa. A ní humanity comes before religion.
Wàláhì kò dàrú.
Ìjọ́mọ̀nìyàn ó ṣíwájú ká tó sọ pé à ń ṣe ẹ̀sìn.
Wàláhì.
Tó bá ṣe pẹ́sìn la gbé dání ni kò ní rí báyìí. Gbogbo inú ilé láyé ẹ lọ bí wọ́n léèrè. Ọ̀yátọ́lá, Ifáṣọlá, Ifájogúnọlá. Àwọn ni wọ́n pilẹ̀ gbogbo ilé kankan.
Bẹ́ẹ̀ ni.
Ó kúrò ń bẹ̀ fẹ̀rẹ̀. Ó ń bọ́ sórí Michael, James, John, Rachel. Torí páwọn ni wọ́n kọ́ gbà á. Ń gbọ́ ya ló wá dípò àwọn àmbá Ismail, àmbá Gafar, àmbá Wahab. Gbogbo ẹ wá wọnú ara wọn ni. Ọlọ́wọ́ wọn lábọ́ ti wọnú ara wọn náà tọ́lọ́ wá fi kó wa pọ̀ báyìí pẹ̀lú ìdùnnú. Ọlọ́run má fi bínú ẹ̀ tú wa ká.
Àmín.
Àbáríkọ̀ ọlá nàbì ọlá la ilaha illallah.
Àmín.
Muhammadu Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Láàrin ìṣẹ́jú kan, akí bàbá wa àgbà ní Ọlọ́run. Akí bàbá wa Alhaji wa Ibrahim Mainama. Akí gbogbo àwọn àlùfáà àtàjọ wọn látọ̀dọ̀ bàbá wa ní Ọlọ́run. Mo kí bàbá wa àgbà lápá àláfíà mi. Bàbá wa Sheikh Abdul Gani Ọlọ́run dákun jẹ́ àríyìn pẹ́.
Àmín.
Àlùfáà wa tí wọ́n bá wa ṣe tàfíìsù. Ìṣọ́ Ọlọ́run bẹ̀rẹ̀ ara tí ń lẹ̀ lẹ́sìn lè ṣe tàfíìsù Ọlọ́run dákun má jẹ́ ká wá iná tì.
Àmín.
Mo kí gbogbo àwọn àlùfáà ní Ọlọ́run dákun jọ̀ọ́ má ṣàdúró tì wá.
Àmín.
Mo wá kí àwọn màmá wa nulẹ̀ àwọn màmá wa gbà. Bẹ́ẹ̀ ni mo kí àwọn bàbá wa gbà. Mo kí bàbá ọlọ́mọ, mo kí ìyá ọlọ́mọ, mo kí ọmọ wa tuntun. Pé asalaamu aleykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Ẹ dákun tó yọ Ọlọ́run. Ṣé láwọn kankan máa ń wà tí ó jẹ́ pé kò dàrú, but à ń tàyè láti jẹ́ kó fẹ́ dàrú mọ́ wa lọ́wọ́ díẹ̀. Ṣé ní nínú ayé lẹ́nìí, àsìkò lágbára púpọ̀ tí ìṣẹ́jú kan bá bọ́ nínú ìgbésí ayé ọmọ ẹ̀dá àti revive ìṣẹ́jú kan tó bọ́ yẹn, a máa lágbára púpọ̀. Ṣé wàá rí ìṣẹ́jú kan tá a tún wíhun náà tó bá bọ́ láwọn àkókò kan, ó yẹ ká wò ó pé ó bọ́ ni lóòótọ́, àmọ́ ẹ jẹ́ a kàn fi sùúrù tún ṣe.
Eba.
Òun ni bá a bá ti bímọ wàlúmọ́sá fílkẹ́rì ọmọ ẹ dákun tó dára ṣẹlẹ̀ níta fẹ́ ṣẹlẹ̀ ní gbogbo wa ta wá bí mi yọ ẹnìkan lẹ̀ lẹ́yìn ẹ̀yin àtọ́bálẹ̀ yín wallahi tallahi fún mọ́bí kódà girama tí wọ́n bá pè yín ní ọ̀la wọ́n ṣe ṣe ká lọ lálẹ́ yìí àbí ká má lọ lálẹ́ yìí kọ́ lọ lọ́la. Tí wọ́n bá pè yín pé kí wọ́n sọ ẹkú náwó àná ni wọ́n sọ gbogbo wa.
Wàláhì bẹ́ẹ̀ ni.
Àmọ́ sẹ́rí tí ó kù títí láéláé òun ni tí yín gbogbo tí wọ́n tọrọ fọ́mọ yìí ẹ má kàn wá lójú púpọ̀. Sẹ́lẹ̀ tá n kó lẹ̀ yìí Allahu akbar kabira.
Allahu
Tá a bá dìde sí tá a bá ní báńkó èmi ní Sunday tẹ́lẹ̀ náà bá lọ bá ọmọ nípa ẹjọ́ kó tí gbọ́ pé aṣàdúrà fún wọn kan tí n bá ní ká máa kó àwọn àsúnlẹ̀ gbogbo ẹ̀ lẹ́sìn eléyìí ó tán láàrin ìṣẹ́jú méjì.
Ọtẹnu.
Àmọ́ sọ́wọ́rì ń tá àwí tí ó jádùá òun ni kókó tí wọ́n tá gbà lọ́wọ́ yìí. Allahumma salli ala nabi olówó nìyí o ọlọ́lá ní Ọlọ́run dákun má jẹ̀ bọ́ ọlá yín jẹ́.
Àmín.
Sẹ́wájú lára bẹ́ẹ̀ ìyọ́lọ́mọ Islam ní ká kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ lóòótọ́ torí Islam says yes to knowledge. Islam go against ignorance. Ká kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ ṣẹ̀bọ́n ní ká kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ àwọn ọmọ tá a kọ́ lẹ́kọ̀ọ́ aṣèwọ́n àwọn ọmọ wọn àwòrán nù ayé. That's number one. Number two, Islam ní ká gbìyànjú ká fọ́mọ ní moral n ti ń jẹ́ ẹ̀kọ́ lé.
Number two.
There is this says that says charity begins at home.
Dákun ẹ gbọ́.
Ilé ni a ti ń kó ẹ̀ṣọ́ ròde, ẹ̀kọ́ lẹ́nu. Ẹlẹ́kẹta ń bẹ̀ òun náà wá ní kí ni kúlkúl walidayni Behaviours of parents. Ìwà tí àwa tá a jóbi ọmọ gan hù, torí ó máa ṣe kí ni, ó máa ní impact lára ọmọ. Ìyá wa, ìyá ọlọ́mọ, ṣàdúrà tí bàbá wa mi Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́ táwa ń ṣe ń bì í, tí bàbá wa mi Ọlọ́run ṣe, tí gbogbo àwọn àfáà yìí ṣe, táwọn bàbá wa Abdulgani ṣe, tí gbogbo àwọn yẹn ṣe lórí ọmọ yìí, wàláhì yóò gbà wọ́n ẹ̀ bá ṣe àmín ẹ̀ lọ.
Tí wọ́n ṣe. Àmín ya Allah.
Orúkọ mi ni Káyọ̀dé Adébáyọ̀ tí gbogbo ẹ̀ mọ̀ sí K Alubarika. A wà ní ìkómọ ọ̀rẹ́ wa, èèyàn wa, ẹ̀gbọ́n wa, àbúrò wa, Ọmọlára Kásálí. Ó ń ṣe ìkómọ jáde lẹ́nu, torí ẹ̀ la ṣe wà mí lẹ́nu. Ọmọ tá à ń kó jáde lẹ́nu, á dirú á digba, kò ní kú mọ́ òbí lójú o, kò ní kú kékeré, á ju àwọn òbí ẹ̀ lọ. Ibi tí wọ́n dé ní dáadáa, ọmọ ìyá débẹ̀ àjù bẹ́ẹ̀ lọ.
Kọmọ bí irú báwa náà ti ń ṣèkó ọmọ yìí, ọmọ bí yẹn bá ṣèkó ọmọ tán, ó dàbí lójú pé wí ẹ̀yin náà ṣe bẹ́ẹ̀, àwọn tó bí wọn náà ṣe, àwọn náà ṣe gbàtà bímọ. Ọkọ àtìyàwó máa wá jọ ní ọjọ́ ọ̀rọ̀ tọ́jọ́ máa ń sọ pé ah, àbútẹ̀rí tọ́kítà rà táwọn pé kò ní tó, ọlọ́mọ ní kó tó, kódà ráìsì kan àti drinks ẹ̀jọ̀ máa sọ ní tọkọláyà. Ọkùnrin wá sáré gbóbìnrin ń dákẹ́, kò sọ nǹkan kan. The next response tó máa fọkọ ẹ̀ ní pé ah, ó dùn lóòótọ́, àmọ́ kò dùn tó tó òun. Ọkọ àwọn àbáwo ni ò ṣe dùn tó, àbí mo rò pé bóyá lack láti lè ṣe kí ni. Ìyẹn ni pé bóyá bí tá a lack tí a tún ṣe, wọ́n ti ń pè é sí. Wọ́n bá ní kò sí pé ó ló dùn lóòótọ́, gbogbo ẹ lọ. Ó ní àmọ́ bó ṣe ń lọ́kọ̀ òun tí ò bá ṣe dùn tó, òun ní pọ́nmọ tóun bí i kó jóun là kọ́ bí àbó lórí ilé nu ilé ẹ̀yẹ́ ni àà, kí ló ń ṣe? Ó sábà pọ̀ ní ìyálé náà, tí ìyálé ti dá àwọn ọmọ tó ti jẹ́ grown up, táwọn ẹlòmíràn ti wà ọmọ méjì tó ti grown dáadáa.
Ó ṣe wá fẹ́ bá wọn.
Wàláì bó ti wíwu náà wàlúmọ́sí áfíríkẹ́rì ṣẹ́ra àwọn ọmọ méjèèjì wọn láàrin ìpọ́tọ́ kò dóṣù mélòó sí kankan, àwọn ọmọ méjèèjì fò sánlẹ̀, wọ́n sì gbàlùkì àmọ́ Ọlọ́run.
Allah.
Ṣé wàá rí ọmọ táwọn á wíwu náà?
Ọmọ ni.
Ó wá padà ń di pé wá síìkì látara sickness yẹn, ó wá turn sí nǹkan tó wá máa ń pẹ̀lú àwọn ọmọ bẹ́ẹ̀ ni àwọn ọmọ tó máa ń jẹ́ imbecile látara ìwà, ìwà, ìwà.
Ìwà. Ìwà.
Ìyá ọlọ́mọ, ẹ dákun, àdúrà tó ṣe, ẹ bá mi fi ìwà tuntun ọmọ yìí ṣe. Gbogbo ẹ̀yin abiyamọ náà, ẹ dákun, ẹ já fi ìwà tuntun ọmọ ṣe. Sẹ́ni gbogbo wa bá ti wà yìí, ẹlẹ́kọ̀ọ́ ní lámìyẹ kùbírí sọ̀ bí yín kọ́ lẹ̀ yẹ́wò mẹ́rin rùkúsù yàmá mi na indi lẹ́sìsẹ́. Wọ́n ní irú ọmọ bẹ́ẹ̀ ò ní dàgbà. Wàláhì, ẹ sọ fún pé kò ní ráṣọ àgbà lórí kọ́, kò ní dàgbà sẹ́. Ọmọ tó bá jí lòwúrò, tó bá ní orí ẹyẹ lórúkù tó mú máa jẹ yíyún ni pé ẹ dákun, ìwà, ìwà tó bá wò kó kéré, ńjọ́ tó bá wùwà gọ̀ságbàlagbà, ńjọ́ tí wọn náà bá padà ń sábíàmọ́ ní tó wò ó pé àà yóò ṣe jẹ́ lágbádá wọn gbé fún, ńjọ́ tó gbà fún, ńjọ́ tí wọn náà bá padà sábíàmọ́, ọmọ rẹ náà lè dókè ní torí àwọn kan ní láyé kò lè tọ́ sí i, torí pé wọn náà ẹ dákun torí Ọlọ́run, àwọn ọmọ Ọlọ́run jẹ́ àjèrè ọmọ.
Yóò ṣe jẹ́ báwọn.
Dákun sọ pé èmi ó jèrè ọmọ.
Èmi ó jèrè ọmọ.
Ọlọ́run o, bá mi wí bẹ́ẹ̀.
Ọlọ́run o.
Ìwà mi, ìṣe mi, ìrìnsí mi, má jẹ́ fi bà tọmọ mi jẹ́, má jẹ́ fi bà tàwọn ọmọdọ́mọ mi jẹ́.
Ìwà mi. Ìṣe mi. Ìrísí mi. Má jẹ́ fi bà tọmọ mi jẹ́. Má jẹ́ fi bà tàwọn ọmọdọ́mọ
La hawla wala quwwata.
Illa billahi al-aliyyil azim.
Bàbá mi, Ọlọ́run ní tá a bá fẹ́ gbórúkọ ọmọ jáde báyìí, àwọn àmì kan máa ń wọ́n mẹ̀sẹ̀ ní tí mo tọrọ yìí. Dákun dìde lẹ́ẹ̀kẹ́lẹ́ kó kọ̀ fi nǹkan ṣe sàárà àdúrà.
Kí nǹkan sàmì ẹ̀.
Bí Ọlọ́run dákun jọ, má jẹ́ fi wà mí bà tọmọ mi jẹ́. Ó yà ní lẹ́lẹ́kẹ́lẹ́ kó máa wù.
Sàmì ẹ̀.
Ìwà tèmi ò má jẹ́ fi bà tọmọ ẹni kọ́ wà fún àgọ́ òwe ọ̀rọ̀ ńlá ni. Pé ìwà tèmi, màmá àgbà tí wọ́n jẹ́gbọ́n ìyá ọlọ́mọ àgbà, àwọn náà dá sí.
Wọ́n dá sí.
Wọ́n lọ ìwà mi, ìṣe mi, má jẹ́ fi bà tọmọ mi jẹ́.
Má jẹ́ fi bá tọmọ mi jẹ́.
Masha Allah.
Wàláhì ó ṣe kókó.
Masha Allah.
Ó ṣe kókó.
Masha Allah. Ẹ bá wọn gbà. Ìyá àgbà, ẹ lákẹ́ gbé ọmọ wa.
Ìwà mi.
Allah, ẹgbẹ́ lọ ń tóbi.
Allahu Akbar.
Ṣé mi ní sanwó ọmọ fún bàbá ọlọ́mọ ni àbí bàbá ọlọ́mọ ní ó sanwó orúkọ fún mi?
Ó pọ̀, ó pọ̀ tó máa san.
Ee.
Ó pọ̀ tó máa san.
Bàbá ọlọ́mọ, ẹ dákun ẹ̀ ńlẹ̀. Ìyá ọlọ́mọ, ẹ dákun ẹ̀ ńlẹ̀.
Àfà.
Orúkọ Ọlọ́run Àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run.
Àfà, ẹjọ́ ẹ̀ ń block.
Ọmọ tí ń bẹ lọ́wọ́ mi.
Ọmọ tí ń bẹ lọ́wọ́ àwọn yìí.
Ọmọ Abdulkadir.
Ọmọ Abdulkadir.
Àtọmọ Riska.
Ọmọ Riskatu.
Ọlọ́run dákun jọ̀ọ́ jàre. Àti bàbá rẹ̀ àti ìyá rẹ̀. Ọlọ́lá ni wọ́n láyé. Ọmọ tí ń bẹ lọ́wọ́ mi, Ọlọ́run dákun má ṣàṣe lọ́lọ́lá láyé. Ọmọ tí ń bẹ lọ́wọ́ mi, ọmọ Abdulkadir àtọmọ Riska àti bàbá àtìyá, ẹ̀mí wọn gùn, ẹ̀mí wọn sì gùn dáadáa.
Amina.
Ọmọ tí ń bẹ lọ́wọ́ mi, Ọlọ́run dákun má ṣàṣe lọ́lẹ́mí gúngùn.
Àmín.
Bisimilahi ilé ilafi.
Bismillahir Rahmanir Rahim. Ilafi Quraysh
Ọmọ tí ń bẹ lọ́wọ́ mi.
Ọmọ tí ń bẹ lọ́wọ́ bàbá.
Ọmọ Abdulkadir.
Ọmọ Abdulkadir.
Ọmọ Riska.
Ọmọ Riskat.
Ọlọ́run o.
Ọlọ́run o.
Má ṣe lọ́mọ ní kòtòpó bẹ́ẹ̀rẹ̀.
Amina.
Má ṣe ní kọ́sítọ́mù àwọn alágbo.
Amina.
Má ṣe ní kọ́sítọ́mù hospital.
Amina.
Ní ìlàáfì.
Bismillahir Rahmanir Rahim.
Ọmọ tí ń bẹ lọ́wọ́ mi.
Àmì bàbá.
Ọmọ Abdulkadir.
Ọmọ Abdulkadir.
Ọmọ Rizko.
Ọmọ Rizko.
Ọlọ́run o.
Ọlọ́run o.
Gbogbo ọlá tó dá láyé. Sẹ́ni tí ó hàn gbòò má jẹ́ kára yóò dògo rẹ̀ mọ́lẹ̀.
Àmín.
Má jẹ́ kára yóò fọwọ́ bọ́lá rẹ̀. Bisimilahi ìzàjà. Ọmọ tí ń bẹ lọ́wọ́ mi, ọmọ Abdulkadir, ọmọ Rizko. Ẹlẹ́sìn ni ó ṣe, má ṣe ẹlẹ́sìn láyé Ọlọ́run.
Àmín.
Má ṣe lọ́mọ abìdí péńpé kó tó jẹun.
Àmín o.
Má ṣe lọ́mọ oríta.
Àmín o.
Má ṣe lọ́mọ gúnbẹ̀kọ́bẹ.
Àmín o.
Bisimilahi alam nashra.
Bismillahir Rahmanir Rahim. Alam nashrah laka sadrak wa wada'na anka wizraka alladhi anqadha dhahraka
Gbogbo ń ta tọrọ fọmọ Abdulkadir àtọmọ Rizko. Kásì Salatul Fatih kó máa jẹ́ hadiya fún ṣọlá tí sànẹ́bù Muhammad. Gbogbo rẹ̀ Ọlọ́run dákun má ṣàjọ mọ́ ọmọ wa yìí. Salatul Fatih Allahumma salli ala
سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر بالحق والهادي إلى صراطك المستقيم
وعلى آله حق قدره
العظيم.
Látòní lọ.
Látòní lọ.
Láwọn bàbá àgbà mi Ọlọ́run.
Láwọn bàbá wa àgbà mi Ọlọ́run.
Ọba tó ṣe pé ní ó dọ́mọ ẹ̀dẹ́ ènìyàn látara ẹrọ̀fọ̀. Àwọn àrọ́mọdọ́mọ rẹ̀ ó ní ká máa wá látara omi olóòórùn, omi ẹlẹ́gbin.
Bẹ́ẹ̀ni.
Tómi náà wá ń ṣarajọ tó ṣe wá lẹ́dàá, ó ní apé, ó ní adùn rí, ó ní adùn wò. Ó fapá síbi tó yẹ kó wà, ó fetí síbi tó yẹ kó wà. Ó sì tún fi làákàyè sí tá a fi gbọ́n, tá a fi ronú pa Ọlọ́run. Àkójọ ń bí lónìí nípa àfẹ́ Ọlọ́run àti ìlànà tànàbí Muhammad.
Sallallahu alaihi
Láti lè bá fún ọmọ àlùbáríkà tó jóbìnrin tí Ọlọ́run fún àlùfáà wa Alhaji wa inshallah Abdulkadir àtàlájà wa Rizqa inshallah tó fún wọn. Wọn ní látòní lọ ọmọ obìnrin tọ́lọ́ ń fún wa, wọn ní orúkọ rẹ̀ yóò máa jẹ́ bí wọ́n ti sọ táwọn ẹbí sì panupọ̀ tọ́lọ́ náà sì bá wọn gbà á. Bàbá ẹ̀gbọ́n wọn, bàbá wa àná, wọ́n ní ẹ jẹ́ ká fowó pé kó lè lówó àdéfowó pè lọ.
Orúkọ mi ni Mrs. Bukola Adéjùmọ̀. Àwa ń bíbá ilé ní fún naming ceremony Lara àti Dami. Ọmọ náà á lọ́wọ́ rẹ̀ lẹ́yìn, á tó lórúkọ lágbára Ọlọ́run.
Láwọn bàbá àgbà mi Ọlọ́run láṣẹ àwọn àgbààgbà, orúkọ ọmọ wa yóò máa jẹ́ samainaha ala dinillahi wa ala sunnati rasulihi. Ẹ̀dá kan ẹja ṣe salatul fati kan. Gbogbo ntí ọmọ yìí wá ṣe láyé, Ọlọ́run dákun má ṣàjò jẹ lájẹyè.
Àmín.
Gbogbo oríkèéríkèé ara rẹ̀, gbogbo orin iṣẹ́ tí ń bẹ lára rẹ̀, Ọlọ́run ò ní àsìkò tí ó bá máa lò ó, Ọlọ́run dákun jọ̀ọ́ jẹ́ orí lò ní dáadáa.
Àmín.
Alibarika ọlá nàbí la hawla wala quwwata.
Illa billahi.
Salatul Fatih. Allahumma salli ala sayyidina Muhammad al-Fatih lima ughliqa wal khatim lima sabaqa nasir al-haqq bil haqq wal hadi ila siratika mustaqim wa ala alihi. Láti nínú orúkọ ọmọ wa yóò máa jẹ́ Àmírà. Ẹ bá mi gbọ́ lọ́n tóbi dáadáa. Orúkọ ọmọ wa yóò máa jẹ́ Àmírà.
Orúkọ ọmọ yẹn yóò máa jẹ́ Àmírà.
Ẹ̀yin náà wíwẹ̀, ẹni Àmírà.
Àmírà.
Ẹni Àmírà.
Àmírà.
Ẹni Àmírà.
Àmírà.
Ta ló lè sọ mí ní Àmírà fún mi? Àmírà aláṣẹ, Àmírà apàṣẹ. Ọlọ́run wọlá orúkọ tọmọ yìí jẹ́ lónìí, Ọlọ́run má ṣàjòrò kalẹ̀. Gbogbo ibi tó bá dé láyé, aláṣẹ nìkan lọ́wọ́ bọ́ ṣe. Nínú owó kó jáláṣẹ, nínú ìjásíwájú kó jáláṣẹ, nínú ìjọlókìkí kó jáláṣẹ. Ìyá rẹ̀ hàn, Ọlọ́run dákun má ṣàjẹ́ kóun náà hàn.
Àmín.
Má jẹ́ kó wọ́ọ̀kùn, má jẹ́ kí ìyá rẹ̀ náà wọ́ọ̀kùn, má jẹ́ bàbá rẹ̀ náà wọ́ọ̀kùn, má jẹ́ kí gbogbo ẹbí wọ́ọ̀kùn, má jẹ́ kí ẹnìkankan wọ́ọ̀kùn. La hawla wala quwwata.
Illa billahi al-aliyyil azim.
Orúkọ ọmọ wa máa jẹ́ Àmírà.
Orúkọ ọmọ yẹn máa jẹ́ Àmírà.
Abọ́sẹ̀dé.
Abọ́sẹ̀dé.
Ẹ tún bá wí pé Abọ́sẹ̀dé.
Abọ́sẹ̀dé.
Mitchell. Ẹ bá wí dára, Mitchell. Máa yẹ kí àsìnà ló kọ́ bọ́ tó. Mitchell. Mitchell.
Ó ti rà báyìí.
Olúwa pa mí lẹ́rìn.
Olúwa pa mí lẹ́rìn.
Olúwa pa mí lẹ́rìn.
Olúwa pa mí lẹ́rìn.
Olúwa sì ń dára.
Olúwa sì ń dára.
Olúwa sì ń dára.
Olúwa sì ń dára.
Ìtẹ́ Olúwa kì í ṣí.
Ìtẹ́ Olúwa kì í ṣí.
Allahu Akbar. Ẹ dákẹ́ gbọ́dọ̀ tóbi dáadáa.
Allahu Akbar.
Ọmọ èèyàn ní kárọ̀gì.
Bẹ́ẹ̀ni.
Ọmọ èèyàn ní kánì tiẹ̀. Bọ́lá ń bá ti nàkẹ́ fún yàn, kò sẹ́ni tí ò sí kúrò. Ìtẹ́ Olúwa kì í ṣí.
Ìtẹ́ Olúwa kì í ṣí.
Ìtẹ́ Olúwa ò ní ṣí fọ́mọ yìí.
Àmín.
Kò ní ṣí fún ìyá rẹ̀.
Àmín.
Kò ní ṣí fún bàbá rẹ̀.
Àmín bàbá.
Kò ní ṣí fún gbogbo ẹbí lápapọ̀. Kò ní ṣí fún ẹnìkankan wa.
Àmín.
La hawla wala quwwata.
Illa billahi.
Gbọ́lábọ̀. Gbọ́lábọ̀.
Gbọ́lábọ̀.
Gbọ́lábọ̀.
Gbọ́lábọ̀.
Precious.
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 Ìrèmídé.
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 Àbíkẹ́.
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 Allah, wọ́n tún wá fi kan ṣe attachment ní ìsín pé bíbí ire.
Bíbí ire.
Bíbí ire.
Bíbí ire.
Àṣẹ bíbí ire ò ṣe fowó rà.
Bẹ́ẹ̀ni bàbá.
Allahu akbar kabira.
Allah.
Ọmọ dada.
Ọmọ dada.
Ọmọ dada. Láàrin ìṣẹ́jú díẹ̀ tí wọ́n fi ṣe rọ́bà náà, àdúrà àlùbáríkà.
يا شيخ. بسم الله الرحمن الرحيم. سبحانك اللهم يا من يزير الجليلة وذكر القبيحة ولم يأكل الجليلة ولم يهتك سترا ويا عظيم العفو ويا حسن التجاوز ويا واسع مغفرة ويا باسع يدين برحمتك ويا سامع كل نجوى ويا متى كل شكوى ويا من صفي ويا عاصم المن ويا مقل العثرات وأبدنا بنا بقبل السكوكية يا رب ويا سيدي ويا مولاي ويا جاد ربك أسألك أن لا تشرع القدنا بلا دنيا ولا بأصحاب النار يا أرحم الراحمين يا رب العالمين. Bàbá wa tó bí Dami àti bàbá tó bí Lára, Haji Ismail, ẹ ó bá dórí Abdulhakeem olú ọmọ ẹgbẹ́ náà yọ̀ọ̀ta lọ sí bàbá yẹn báyìí olú ọmọ bẹ́ẹ̀ ló ń bọ̀ báyìí sáà kò tiẹ̀ náà ti súnmọ́ dáhùn ọlọ́ba kẹgbọ́n papọ̀. Bisimilayi kúrú ọlọ́. Àwọn ìyá méjì wà láyé mọ̀mọ́ adó ọlọ́jẹ́ mi gùn díẹ̀ jìnnà ọmọ ẹ̀dọ́jú alẹ́. Bisimilayi lè láàfin. Subhana rabbika.
صلوا على النبي الكريم.
Sallallahu alayhi.
Aunty Regina. Aṣọ yìí ò ní fàyà.
Orúkọ mi ni Adémọ́lá Àdìsá, òṣèré orí ìtàgé ni mí. Àwa bá ọ̀rẹ́ mi, sister mi, Ọmọlára, àwa bá kó mọ́ ni. I wish them all the best, àtọkọ àtìyàwó àtàwọn ọmọ wọn, ikú ò ní pa wọ́n, good health and good wealth lágbára Ọlọ́run.
Orúkọ mi ni Tèmítọ́pẹ́ Ògúnnárin, ọ̀rẹ́ Ọmọlára tó ń ṣèkómọ nísìnyí. Àwa jẹun àdẹ̀wà kó mọ lágbára Ọlọ́run. Ọmọ tí a wá ṣèkómọ ẹ̀ lọ́jọ́ tòní á dàgbà, á dògbò, á níláárí, á dẹ̀ ní ògo. Ògo ni ògo ìṣògo lásán, ògo tó ju ògo lọ lágbára inshallah. Àwa jẹun ṣẹ́ tiri, gbogbo à ń ṣe fàájì, ebi ò pa wá o, à ń ṣe fàájì wa lọ́n bíbí ni. As you can see, many food, oríṣiríṣi oúnjẹ là ń jẹ.
Orúkọ mi ni Ajatopo, CEO Icevogue. Ọmọlára jẹ́ èèyàn kan tó jẹ́ pé ara ẹ̀ balẹ̀, ó nífẹ̀ẹ́, ẹni tó fẹ́ kéèyàn ṣe oríire ni. She's just always there for me, for my family as well. So torí ẹ̀ la ṣe wá, torí ọmọ ìkómọ ẹ̀ní la ṣe wá. Kọ́lọ́ ń dá sí, kọ́lọ́ má ṣe lóhun nìkan, kó lọ́wọ́ rẹ̀ lẹ́nu.
Yẹ orúkọ mi ni Tèmítọ́pẹ́ Adédàpọ̀. A wá síbí láti wá bá Ọmọlára ṣe ayẹyẹ ọmọ tó bí ni. A dúpẹ́ pé agbóhùn ìyá àdẹ̀gbóhùn ọmọ. A gbàdúrà fún pé Ọlọ́run á bá wa wo àwọn ọmọ tó bí yìí, tó ti bí kalẹ̀ àti tó ṣẹ̀ṣẹ̀ bí, Ọlọ́run á bá wa wò wọ́n. A lè gbọ́ nǹkan ìbànújẹ́ lé wọn lórí o. Owó tó fi máa wá tó àwọn ọmọ yìí, Ọlọ́run á bá wa pèsè ẹ̀ fún wọn lágbára Ọlọ́run.
Orúkọ mi ni Juliet Jato. Ah, a wá jẹ jollof rice. Well, a wá fún ìkómọ Ọmọlára Kàsálé. Ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni for years and I wish her all the best. Àtòun àtọmọ, ọmọ náà dàgbà, á dirú á dìgbà lágbára Ọlọ́run. A ní fi òun àti ọmọ, a ní fi wọ́n ṣàwátì lágbára Ọlọ́run.
A dúpẹ́ lọ́wọ́ àwọn tó wá lẹ́nu fún kò mọ ọmọ tuntun tá ẹ̀ṣẹ̀ kó lẹ́nu. Mo dúpẹ́ lọ́wọ́ family ìyàwó mi, mo dúpẹ́ lọ́wọ́ family tèmi náà, ẹbí, ará, ọ̀rẹ́ tó wá láti ọ̀nà jíjìn. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n kí tó wá látàkùrẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ Akmo bàbá bàbá. Ìrìnàjò oṣù 9, a dúpẹ́ pẹ́pẹ́ ló padà já sí. Àwọn tó dẹ̀ wá náà, àwọn tó máa padà sílé náà, Ọlọ́run jẹ́ kó ní accident. Ayọ̀ tó fi lé wọn lẹ́sìn Ọlọ́run abá lé wọn.
Ẹ ṣé o, mo dúpẹ́ o lọ́wọ́ everybody tó tọ̀nà fún èmi àti ọmọ mi. Inú yín á dùn, ayọ̀ yín á kún, nǹkan tó dáa tó dáa kò ní tán nídìílé yín o. Gbogbo ẹni tó dáṣẹ̀ wá sí bíbá ilé ni àtàwọn tí wọn ọ̀rọ̀ ayé wà, ẹ ṣé, mo dúpẹ́ gidi gan-an. Aunty Regina, everybody, everybody, mi gbọ́dọ̀ mi fẹ́ dárúkọ torí orúkọ pọ̀, but mo dúpẹ́, mo appreciate Oyin, Juliet, Mariam, Aisha, Temi, everybody. Ẹ ṣé, mo dúpẹ́, àwọn mummy mi, daddy mi, everybody. Thank you, thank you, God bless you, I love you all.
Orúkọ mi ni Links Otunu. Falz the bad guy.
Yọlá Badmus.
Bukky Wright.
Lámìdé.
Eva.
Jimmy Jack. CDQ.
Gbẹ̀ngà Adéyínká.
Táyọ̀ Ṣọ̀bọ́lá.
Young Six.
Ìyábọ̀ Òjó.
Kiss Daniel.
Fírànkẹ́ Òjó Anthony.
Ẹ máa wo
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Mo wà ń bí.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ẹ máa wọ, ẹ máa fọ.
Kí la rí gbọ́.
Mo kí yín o.
Wọ́n lẹ ti ń gbọ́ ẹ̀.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ètò gidi ni o.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Ti gbọ́ nǹkan tá a rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ètò tó dùn ní ò la rí gbọ́.
Má yí kó mẹ́.
Kí la rí gbọ́.
Bílẹ̀.
Kẹ́wọ̀n rí gbọ́.
Ẹ mọ bó ṣe ń lọ náà.
Kí lẹ rí gbọ́.
Máa wo program yẹn.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ẹ máa wò ó.
Ṣé ti gbọ́? Tẹ́ ẹ bá fọwọ́ kan tẹlifíṣàn yẹn, má gbé kúrò.
Kí lẹ gbọ́.
Ètò bá àná máa gbọ́dọ̀ máa sọ.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀, ẹ manage.
Kí la rí gbọ́ náà.
Kí la rí gbọ́.
Ẹ ṣé gan-an.